Mi ò kábàámọ̀ pé mo yọ owó ìrànwọ́ orí epo bẹntiró, Ààrẹ Tinubu sọ̀rọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ pé yíyọ owó ìrànwọ́ orí epo kì í ṣe ohun tó rọrùn, ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì jùlọ ni láti yọ ọ́ dànù. Dídá owó ìrànwọ́ orí epo bẹntiró padà jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tí àwọn olùfẹ̀hónúhàn ń béèrè fún láti lè dẹ́kun ìṣẹ́ àti òṣì tó ń bá orílẹ̀-èdè fínra. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lásìkò tó ń bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ Àìkú, sọ pé ọ̀kan pàtàkì lára àwọn ìgbésẹ̀ láti mú àtúntò bá ètò ọrọ̀ ajé ní yíyọ owó ìrànwọ́ orí epo náà jẹ́ o. Ó ní fún ìgbà pípẹ́ ní ètò ọrọ̀ ajé Nàìjíríà ti dẹnukọlẹ̀, tó sì ń fa ìdènà fún ìlọsíwájú orílẹ̀-èdè náà. Tinubu sọ pé fún bí ọdún kan lé sẹ́yìn ní orílẹ̀-èdè wa Nàìjíríà ti dé ìpele tó jẹ́ pé a kò lè máa wá ọ̀nà àbáyọ ìgbà díẹ̀ láti fi yanjú ìṣòro ọjọ́ pípẹ́ nítorí àwọn ìran àwọn ọmọ tí wọn kò tíì bí. Èyí ló jẹ́ kí n gbé ìgbésẹ̀ tó le láti yọ owó ìrànwọ́.